Ọmọ ọ̀dọ́ jí ọmọ tí wọ́n fi ṣọ́ gbé ló bá ń béèrè owó ìtúsílẹ̀. Ọwọ́ àwọn agbófinró ti tẹ àgbàlagbà obìnrin kan tí tọkọ-tìyàwó kan gbà láti máa bá wọn mójútó ọmọ wọn nínú ẹ́stéètì kan tí wọn ò dárúkọ ẹ̀ tó wà ní Gwarinpa nílùú Àbújá. Lẹ́yìn tó jí ọmọ náà gbé tán ló bẹ̀rẹ̀ sí pé àwọn òbí ẹ̀ bí àwọn ajínigbé ṣe máa ń ṣe. Ó ní àfi kí wọ́n lọ wá mílíọ̀nù 15 náírà, 15 million, wá gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ tí wọ́n bá fẹ́ rí ọmọ wọn. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù kejì ọdún yìí ní bàbá ọmọkùnrin ọmọ ọdún 3 tí wọ́n jí gbé náà kéde lórí ẹ̀rọ Instagram rẹ̀ pé ọmọ ọ̀dọ̀ táwọn gbà láti máa tọ́jú ọmọ àwọn ti jí i gbé lọ o. Ọkùnrin oníṣòwò tó fìlú Àbújá ṣe bùgbé yìí ṣàlàyé pé nani táwọn gbà fún ọmọ àwọn pẹ̀lú ọmọdékùnrin náà ni wọ́n jọ jáde kúrò nínú ẹ́stéètì lọ́jọ́ náà, ṣùgbọ́n àwọn kò rí ìpadàbọ̀ wọn. Ó fi kún un pé ọ̀rọ̀ bí ọmọ yìí ṣe dàwátì ti fẹ́ sọ ìyá ìdí aláìsàn ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ, nítorí ó ní àìsàn jẹjẹrẹ kánsà ń ṣe é tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lábẹ́ fọ́tò ọmọ ẹ̀ àti nani tó gbé sójú òpó Instagram rẹ̀ ló kọ ọ́ sí pé ẹ jọ̀ọ́, ẹ bá wa wá ọmọ yìí, kẹ́ ẹ sì ràn wá lọ́wọ́ pẹ̀lú àdúrà pé kí Ọlọ́run mú un padà wálé láyọ̀ àti àlàáfíà. Ẹ́stéètì kan lágbègbè Gwarinpa nílùú Àbújá ni ẹni tá a gbà láti máa tọ́jú ẹ̀ ti gbé e jáde lónìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fojú léde kẹ́ ẹ sì kún wa lọ́wọ́ nínú àdúrà. Ìyá ọmọ yìí ní àìsàn kánsà tẹ́lẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Bákan náà ni wọ́n gbé fọ́tò tí wọ́n yọ látinú kámẹ́rà aṣòfófó CCTV láti ṣàfihàn àsìkò tí obìnrin náà ń gbé ọmọ tí wọ́n ń wá jáde lọ hàn. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù keje ọdún yìí ni àbúrò bàbá ọmọ náà gba orí ẹ̀rọ abẹ́yẹfò Twitter rẹ̀ lọ, tó sì ní káwọn èèyàn bá àwọn yọ̀ nítorí àwọn ti rí ọmọ ẹ̀gbọ́n àwọn tí nani jí gbé láàyè àti lálàáfíà. Ó ní gbogbo ìgbẹ́kẹ̀lé àti àdúrà àwọn sí Ọlọ́run kò já sásán. Bẹ́ẹ̀ ni ọwọ́ ti tẹ afurasí náà tó sì ti wà lákọlò àwọn ọlọ́pàá tó ń wò péwúpéwú. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.